وحده لا شريك له.
Bákan náà là ń jẹ́rìí pé kò sẹ́lómi tí ń jẹ́ Ọlọ́run ọba fún Ọlọ́run ọba nìkan, kò sórogún fún, kò lẹ́gbẹ̀rà.
له الملك والمجد.
Tí ẹ̀ lọ́lá ń ṣe, tí ẹ̀ ní yìí ń ṣe.
يحيي ويميت.
Ọlọ́run ọba lọba tí máa ń yẹ ni, òní máa ń pa ni.
وهو على كل شيء قدير.
Ọlọ́run ọba ló lágbára lórí gbogbo nǹkan pátá.
ونشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله.
Bákan náà là ń jẹ́rìí pé ọ̀gá wa síwájú wa Ànábì Muhammad, ẹ̀rú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe.
أدى الأمانة.
Ànábì wa Muhammad, ìgbà pípamọ́ tọ́lọ́run ọba gbé fún ó pé.
وبلغ الرسالة.
Iṣẹ́ tó lùwà nífi ran ó jẹ́.
ونصح الأمة وتركهم على المحجة البيضاء.
Bẹ́ẹ̀ sì ló ṣe wá sí fọ́nmà àlùmọ́ rẹ̀ tó yẹ sípẹ́gbà tí ń fi wọ́n lẹ̀, ó fi wọ́n lẹ̀ sórí ojúpọ̀nà tó mọ́ kangakanga ni.
ليلها كنهارها.
Tó já sí pé níbi ìmọ́lẹ̀ àtòru àtọ̀sán bákan náà ni.
لا يزيغ عنها إلا الهالك.
Ẹnìkan ò wá ní kúrò lórí ọ̀nà Ànábì wa Muhammad àfẹ́ntà àti kọ̀parun mọ́.
ونصلي ونسلم على خير الخلق وخير الرسل وخير الأنبياء.
Àwa ń tọrọ àlékún ìkẹ́ àtìgẹ̀ fáìnàbùwà Muhammad tí ń jẹ́ ẹni tó fi ń lóore jù ní ẹ̀dá Ọlọ́run ọba, ẹni tó fi ń lóore jù ní àwọn ànábì Ọlọ́run ọba, òun náà ló lóore jù ní àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba.
الذي بعثه الله تبارك وتعالى كافة للناس ورحمة للعالمين.
Òun lẹni tó lùwà ní rán sí gbogbo àgbáńlá ayé pátápátá kó máa jẹ́ ìkẹ́ fún wọn.
وبلغ رسالة ربه وأدى أمانته.
Iṣẹ́ tó lùwà ní sì ràn ó jẹ, bẹ́ẹ̀ sì ní àdéhùn tó lùwà ní gbé fún ó pè.
قدره الله وفضله وعززه وصلى عليه وملائكته المقربون، ثم أمر عباده المؤمنين أن يصلوا ويسلم عليه.
Torí kó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba, òun náà lolúwa mi fi pọn, ló gbé tóbi, ló bàbàrà rẹ̀, ló gbé ìfún, ló wá ń tọ́, ló wá ń ṣe ìkẹ́ àtìgẹ̀ fún. Bẹ́ẹ̀ náà làwọn màláíkà rẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ náà ló wá pa àwọn ẹrúsìn rẹ̀ tí wọ́n jẹ́ nílé kí wọ́n máa tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad.
اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه وأتباعه وأحبابه إلى يوم الدين.
Ọlọ́run ọba o, bá wa ṣe àlékún ìkẹ́ rẹ̀ àtìgẹ̀ rẹ̀ fún ẹrú rẹ̀ Ànábì wa Muhammad, àtòun àtàwọn aráalé rẹ̀, àtòun àtàwọn sọ̀hábà rẹ̀ ti dọjọ́ ẹ̀san.
ثم أما بعد.
Lẹ́yìn wá àgbà náà,
فيا عباد الله،
ìyẹn rúṣẹ́ Ọlọ́run ọba,
أوصيكم ونفسي بتقوى الله في السر والعلن.
bí mi ti ń sọ fúnra mi náà ni mò ń sọ fẹ́yìn náà pé ká jọ páyà Ọlọ́run ọba níkọ̀kọ̀ wa àti ní gbangba wa.
من يتق الله يجعل له من كل ضيق مخرجا
Torí pé tó bá páyà Ọlọ́run ọba, gbogbo tí bá ń jẹ́ ìfúnpínpín Ọlọ́run ọba yóò máa mú yọ́ bẹ́ẹ̀.
ومن كل هم فرجا
Gbogbo tí bá ń jẹ́ ìbànújẹ́ Ọlọ́run ọba yóò máa gbé kúrò fún un.
ويرزقه من حيث احتسب ومن حيث لا يحتسب.
Àti ibi tó ti lérò àti ibi tí ò ti lérò, Ọlọ́run ọba yóò máa ṣèjẹ́ ẹ̀mú fún bẹ́ẹ̀.
فاتقوا الله حق تقاته
Ẹ jẹ́ á páyà Ọlọ́run ọba ní pàápàá ìpáyà Ọlọ́run ọba.
ولا تموتن إلا وأنتم مسلمون.
A gbọ́dọ̀ kúrò láyà àfikà jẹ́ ń tó juwọ́ ju sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba.
اتقوا الله ويعلمكم الله.
Ẹ jẹ́ á páyà Ọlọ́run ọba. Tá a bá ti ń páyà Ọlọ́run ọba, ẹsẹ̀ tá a máa gbé, ọ̀rọ̀ tá a máa sọ, Ọlọ́run ọba yóò máa kọ́ wa.
واتقوا الله وقولوا قولا سديدا
Ẹ jẹ́ á páyà Ọlọ́run ọba. Tá a bá ti ń páyà Ọlọ́run ọba, ọ̀rọ̀ tó darí kó máa jáde lẹ́nu wa.
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم.
Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, gbogbo kùdìẹ̀kùdìẹ̀ wa Ọlọ́run ọba yóò máa túnṣe fún wa, yóò máa ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa.
عباد الله،
Ẹ̀yẹ rúṣẹ́ Ọlọ́run ọba,
قد مضى عيد الأضحى
afẹ́ṣọdún, afẹ́ṣeléyá, iléyá ti lọ.
بمضي أعمال الحج لهذا العام،
Bíléyá ti wá lọ, òun náà ni gbogbo iṣẹ́ ájì ló ti pin, kò sí gbà ń ṣiṣẹ́ ájì kankan mọ́.
ومعنى ذلك أن العام القمري على وشك انتهاء، وإذا انتهى كنا على طرف من بداية عام آخر.
Tàbá sọ pé a ti ṣe léyá tán, a sì ti ṣe ájì tán lọ́dún yìí, a máa túmọ̀ sí wípé Oṣù Zulhijja tí ń jẹ́ oṣù òṣùpá tá ọdún tá à ń fòṣùpá kà, òun náà ti fẹ́ parí nù ni.
وبدأ الحجيج يعودون إلى بلدانهم.
Nígbà táwọn alálàájì tí wọ́n ti parí iṣẹ́ wọn, yóò di pé wọ́n máa padà sílé wọn.
نسأل الله عودة سليمة محمودة.
Àbẹ̀ Ọlọ́run ọba kó dá wọn padà ní ìdápadà tó lóore tó ní oríire nù.
وبهذا يعترف العاقل سواء كان مسلما أو غير مسلم بميزة الإسلام أو مزية الإسلام من بين الأديان.
Báyìí tí wọ́n ń ṣe kùrùkẹrẹ hájì, tá à ń ṣe kùrùkẹrẹ léyà, ẹni tó bá jẹ́ onílàákàyè èèyàn, kódà kó jẹ́ mùsùlùmí, kódà kó má ṣe mùsùlùmí, yóò mọ̀ ẹgbẹ́ Ìsìláàmù ẹ̀sìn tó dá yàtọ̀ nínú àwọn ẹ̀sìn ni.
بل بنظم الإسلام من بين الأنظمة الاجتماعية العالمية.
Kódà tá a bá gbé Ìsìláàmù sẹ́gbẹ̀ẹ́ àwọn ètò tá à ń ṣe láyé, ká sọ pé ètò Ìsìláàmù ní àwọn ètò tá a wá ń ṣe láyé, á rí pé Ìsìláàmù tayọ.
وبالأخص إذا قسنا نظم الإسلام بنظم اليهودية أو أنظمة اليهودية الاجتماعية والنصرانية، فالفرق بينهما بارز ظاهر.
Pàápàá jùlọ tá a bá gbé Ìsìláàmù kalẹ̀, ètò Ìsìláàmù tá a gbé kalẹ̀, ètò àwọn yẹ̀húdí tá a gbé kalẹ̀, ètò àwọn nàṣọ́rá tí wọ́n ṣe Christian tá a gbé kalẹ̀, á rí pé Ìsìláàmù ló dá yanjú bẹ́ẹ̀.
لولا الإسلام لكان العرب كغيرها، ولكن الإسلام ميز العرب عن غيرها.
Tí ìbá ń ṣe ọlá Ìsìláàmù ni, àwọn Lárúbáwá wọn bá máa dàbí àwọn èèyàn yòókù látara kí wọ́n máa ṣètò ayé, ṣùgbọ́n Ìsìláàmù ló wá fún Lárúbáwá níyì.
على أن اعتقادنا هو أن الإسلام تضمن اليهودية والنصرانية،
Lórí pé
وكانت الإسلام هو الختم أو المهيمن على ما سبق من الأديان ومن الرسل.
lórí pé òun ta dàbí ọkàn rẹ̀, òun náà ní pé tá a bá ti sọ pé mùsùlùmí ni wá, mùsùlùmí Ìsìláàmù ó ti kó yẹ̀wúdí sínú, ó ti kó nàṣọ́ra sínú, lóhun tí tó já sí pé Ìsìláàmù tẹ́lẹ̀ náà lẹ̀sìn tó já sí pé ó káyé kákó àti yẹ̀wúdí àti nàṣọ́ra ló kó sínú tí ó mọ̀ ṣọ́ gbogbo wọn pé báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ má ṣe.
أثرت البيئة الأوروبية والرومانية والجرمانية والإفرنجية على الديانة النصرانية واليهودية.
Tá a bá wo ẹ̀sìn yẹ̀wúdí, tá a wo ẹ̀sìn nàṣọ́ra, á rí pé àwọn western world ìgbésí ayé wọn ó ti lapa lára nàṣọ́ra àti yẹ̀wúdí, wọ́n ti mú kúrò nínú ẹ̀sìn.
من الرومانية والإفرنجية،
Àwọn Romania àtàwọn èèbó náà gbogbo wọn ìṣesí wọn bí wọ́n ti ń ṣe, wọ́n ti fi àfẹ́ẹ̀tì ẹ̀sìn yẹ̀wúdí àti nàṣọ́ra.
لأن الاعتداد بالشهور الشمسية أخذوها فكرة الغربية.
Torí pé tá a bá sọ pé a fẹ́ máa.